Yes, everyone, good day. Welcome to the African Portal Radio TV International. We're coming to you live from Pretoria in South Africa. Yes, it's Blink, Blink, Blink is already in the studio that we'll be having this conversation together.
Bro.
If you are coming in, please, I want you to support this youngster, share this program, share this program, share this program, be part of this function. Blink, please make sure there is no noise at the background of your on your side there. Please make sure there is a clear, noise-free from your background. No putting, no noise from the background so that we can enjoy ourselves on this program, because it's all about you, it's all about BLINKIN.
So,
It's happening raw right here, right now on the African Portal Radio TV International.
yeah, bro. Yeah, bro.
Blink, please kindly let people know that you're already live on the African Portal Radio. Tell them you are here. Tell them, tell them.
Yeah, I've shared it to them and they're like coming. I think they know that I'm around.
Oh yes, oh yes. Ẹ̀yin tí ń gbọ́ ní gbogbo àgbáńlá ayé pátápátá náà láti kí yín pé ẹ kú déédéé wòyí, ẹ káàbọ̀ sórí atagbé ètò Weekend Extra lórí the African Portal Radio nílùú Pretoria, ẹlẹ́rù àmì ìtìtì lórí wọ́tà fún ìgbà náà láwa yìí. Ibẹ̀ láti ń dẹ́kọ̀ tó ń nípa ibẹ̀ láti ń dákọ̀ tó ń nípa tó ń nípa tó ń nípa tó ń ògbó. Ìbàjẹ́ òní fẹ́ nìkan ọmọ ojú òní tiwa àní ṣubú dànù àti ní fọ́tayọ̀ oríwọ̀ òní gbàbọ̀dé ibi lágbára Èdùmàrè. Ẹ bá bá wọlé sórí àtàgbé yìí kẹ́ bá bá ṣíà ètò ìlálẹ́ ti tòní. Blink náà ló wà lójú òpó, ọmọ olórin yìí tó jẹ́ wípé ó ń fi orin rẹ̀ ó fi ń dáwọn èèyàn nínú dùn, ó ń forin rẹ̀ ó fi ń dáwọn èèyàn lára yá. Òun náà la gbé wá. Iléeṣẹ́ Labos ló ṣonígbọ̀wọ́ ètò yìí. Ẹ mọ̀ pé iléeṣẹ́ Labos náà iléeṣẹ́ kan ṣoṣo tá a lè fògbọ́ ẹ̀gbá fún yín. Wọ́n á ẹ fẹ́ gbẹ́rù, ẹ fẹ́ fẹ́ ránṣẹ́ ká gbogbo àgbáńlá ayé, kò sí ẹlẹ́gbẹ́ wọn, wọn pé méjì ní gbogbo abẹ́ ọ̀run. Iléeṣẹ́ Labos náà nìkan la lè fògbọ́ ẹ̀gbárí fún yín. Ẹ jẹ́ ń gbàlejò mi wọlé. Blink rèé. Blink, Blink, Blink. Ẹ̀yin tẹ́ ẹ̀ dá mọ̀, ẹ ti rí báyìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ rí gbọ́, ẹ ti ń rí gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ já sí, a ti ń já yín sí. Ẹ máa rí sí, ẹ máa já sí, ẹ máa gbọ́n sí, ẹ máa rẹ̀ sí, ẹ máa jà gàdàgàdà. Ẹ máa gbì jìgì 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 jìgì. Weekend Extra lórí the African Portal Radio. Ó yẹ ká ti wọlé, ṣùgbọ́n òtútù mú bí tá a wà yìí, òtútù tí ń fẹ́ bí tá a wà yìí ó lágbára. Òun náà ló jẹ́ ó ṣe díẹ̀ ká tó wọlé, signal òfin gbogbo ara já garaga. Ó yá Blink, já wọn sí, jẹ́ kán mọ̀ bó ṣe ń lọ. Ibo la dé, ibo la wà, ibo la ń lọ, kí ló ń bọ̀? Ó yá, jẹ́ kán mọ̀.
Yeah, orúkọ mi ni BLINKIN, orúkọ mi ni Gbémisọ́lá Ìbùkúnolúwa Ọ̀dẹ́bíyì, aka BLINKIN, and this is just me. And thank God for God and thank God for this TV. And I really appreciate for you welcoming me here. Àti try díẹ̀ náà, àti try díẹ̀ náà, àti àná ti gbìyànjú, but I believe pé lọ́lá Ọlọ́run gbogbo ẹ̀ náà máa lọ sókè sí ni. I've been in the industry for a long time, and I'll be like pushing it to this extent, and I really appreciate God for this extent. And I'm about to drop a song called Supe, which is the one you are listening to. And I thank God for Mr. Dare Olusesan. He has been there for me. Thank you so much, bro,
You're welcome. You're welcome.
for this name.
You're welcome. It's one of the that is what we are here for. That is what we are sent to do. All right. You let me take it from the one that is dropping very soon. The one that is dropping very soon.
Okay, sir.
Tell them about it.
Yes.
When is it dropping and what the people need to know about it?
Yeah, Supe is a club banger. Is a big club banger. Is despite I give a link to some DJs, which is I give a link to like 4 DJs in Lere. Anybody that know Nigeria very well, Surulere. Surulere is one of those things in places in mainland that happened. And I just give to some DJs in Lere. And what I'm just listening to is Supe have been part of Lere music now, and is one of the top 4 Lere music. Even without my promotion, this really give me energy and a good vibe that, okay, this song needs promotion. And we are coming up with, by next 2 months, by God's grace, it's going to be on live. It's going to be live to download on your YouTube, on your Sony, on your Audiomack, whatever you think you're going to download it, it's going to be in everywhere. So that's it.
Okay. All right. Let me quickly take you around a bit so that we can quickly have a conversation, because our time is fast pending because Nigeria network is also not reliable.
Okay. Not reliable, yeah.
Let's look at the what you achieved.
Because what we are here for is to celebrate you, to put you on the spotlight, to talk about your work and your work. But before that, let me quickly use this time to greet everyone before I go to the deep conversation. Gbogbo ẹ̀yin tí gbọ́ ní gbogbo àgbáńlá ayé pátápátá la kí la sìnà lọ́gbọ̀n ẹnu pé ẹ kú déédéé wòyí, ẹ káàbọ̀ sórí àtàgbé yìí lálẹ́ ti tòní, lọ́sàn-án ti tòní, nírọ̀lẹ́ ti tòní, gbogbo tó bá wù kó máa bọ́ sí lọ́dọ̀ yín. Mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Akíkékeré, akọkùnrin, akóbìnrin, akọmọdé, akágbà, akọ́kọ́ gbogbo ẹ̀yin ládéládé, akí gbogbo lóyè lóyè, akí gbogbo ọ̀tọ̀kùlú ìlú pátápátá. Mo kí gbogbo ẹ̀yin tó ti ń pèdè ṣíwájú wa orí agbágbé ètò tẹ̀ ń wọlé sí yìí, Weekend Extra náà ló ń jẹ́ lórí the African Portal Radio TV International nílùú Pretoria. Ibẹ̀ la wà yìí, ẹlẹ́rù àmì tìtì lórí òkè Waterkloof, ibẹ̀ la dúró sí, ibẹ̀ ló ti ń gbangba, ibẹ̀ ló ti ńlá tó ti ńlá tó ti ńlá gàgàgà yìí. Ẹ̀ ní wálẹ̀ o, òpin ọ̀sẹ̀ yìí yóò dùn, yóò lárinrin. Iléeṣẹ́ Labos ló ní ká máa gbé Blinkin bọ̀, ló ní ká máa jọ máa dábòlẹ̀ lójú òpó yìí. Iléeṣẹ́ Labos, ẹ fẹ́ gbẹ́rù ká gbogbo àgbáńlá ayé, wọ́n wà ní 30 Ajao Estate, International Airport Road ní orílẹ̀-èdè Nàìjíríà nílùú Èkó. Wọ́n sì wà lórílẹ̀-èdè South Africa, wọ́n wà ní Kempton Park, wọ́n wà ní Pretoria, wọ́n wà ní Johannesburg, wọ́n wà ní Durban, wọ́n wà ní Cape Town. Kò sí ìlú tẹ́ ẹ fẹ́ wọn tẹ́wọ̀ ẹ̀ tí ní rí wọn. Iléeṣẹ́ yìí wọ́n ti làmìlaka tí wọ́n dá yàtọ̀ bí awo gédéǹgbé náà ni. Ọlọ́run kọ tiwọn bẹ́ẹ̀, Ọlọ́run ló dirí ẹwà fún àkùkọ títí wọn. Ìbàjẹ́ òní bá iléeṣẹ́ Labos lágbára Èdùmàrè. Ẹ̀ka wọn lórílẹ̀‐èdè Nàìjíríà náà ń pè ní Bọ́láṣ. Ẹ mú kí gbogbo yín pátápátá náà lá kí akọkùnrin, akóbìnrin, akí ọmọdé, akágbà. Mo kí nífẹ̀ẹ́ òdáyé níbi tí ojúmọ́ rẹ ti ń mọ́ wá. Mo kí gbogbo ládéládé, mo kí bàbá Ọ̀jájá tán gbèdí ọ̀tẹ̀ tán lẹ́mọ́lẹ̀ kẹrẹgẹdẹ. Ẹ mo kí yín o, mo kí ọba ẹni ìtàn Adéyẹyè, mojúbà kábíyèsí.
Not Juba.
Mo sì kí wọn ní Ọ̀yọ́ láàfin ọmọ òjò pàṣẹ ọmọ ìfìbà. Mo kí yín lọ́yọ̀ọ́ o, mo kí yín lọ́yọ̀ọ́. Ẹ kú aráfẹ́ra kù kábíyèsí. Kábíyèsí ti gbẹ́sẹ̀ o, ẹ Aláàfin ti gbẹ́sẹ̀. Mo kí gbogbo ọmọ ìlú Ọ̀yọ́ tó pé ẹ kú aráfẹ́ra kù. Mo sì kí wọn lÓgbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ògbómọjúgun, mo kí yín. Ẹ mú kí yín nílùú Ìlọrin Àfọ̀njá, ẹnu dùn jùrọ̀, ẹnu dùn jùyọ̀, mo kí yín o. Mo kí yín lẹ́kọ̀ọ́, Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, mo kí yín, mo nà yín lọ́gbẹ̀rẹ̀. Mo sì kí yín lẹ́ Ìbàdàn, Ìbàdàn lé Olúyọ̀lé, ìlú Ìbíkúnlé alágbàlá olókodo kẹ̀ríkẹ̀rí lójú ogun, wọn ń lébọ̀ lẹ́yìn Jagunlabi ńlá wájú Ìbàdàn mọ́jà mọ́jà tán fi kára wájú tó fi kó wọn lẹ́rú. Ọmọ agbósàsámọ̀sá, ọmọ ayàyàyà mọ́yà Ìbàdàn ní jẹ́ bẹ́ẹ̀. Mo kí gbogbo yín, ẹ káàbọ̀. Weekend Extra rèé, ó ti ń lásìkálá, ó ti ń lásìkálá, ó ti ń lásìkólógbó lójú ògbó. Mo kí ń Jẹ̀bú, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, mo kí yín o. Èmi náà ni ọmọ yín, ojú òní tì yín, ìbàjẹ́ òní báyìí. Orúkọ mi ò yí padà, mi ní ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olùdá ìlú sọmọ olùṣọ́ àgùntàn Samuel Olùṣègùn Olùtẹ̀mí lọ pápá dámọ́ ń tàn fọmọkùnrin bọ̀lẹ̀bọ̀lẹ̀ ọmọ ogun tí sísọ nǹkan ibi kọ́lé sí ọmọ ní ọjọ́ kẹfà tí í ṣerúkú lẹ́lẹ́dẹ̀ tí orí tẹ̀jẹ́ láti lé ìyá mi. Èmi lòdì nípa bí ẹkùn bá bá mi ò sí nílà àjàsán tí bá bẹ́ẹ̀ lé gbogbo ẹ̀ràn oúnjẹ. Ọmọ orí mo lùsì lèmi, ọmọ ají ọ̀rẹ́ ṣe tẹ̀jẹ́ ìlú Ìbàdàn náà ti bí lọ́mọ. Ojú òní tì yín. Blinkin, já wọn sí ibo gan ni Blinkin ti ń bọ̀? Tá a bá bí ni, ta ni Blinkin?
Blinkin wá láti Ogun State. Ogun State, ọmọ Abẹ́òkúta ni Blinkin, and Blinkin grew up in Lagos. He schools in Lagos, which is Igbobi College as secondary school. Then he really make his education and proceed on his educational aspect to Yaba Tech. And he's a final student. He graduated as a final student, and he decided to make music as his career. So that is Blinkin.
Let's take it from that which you just mentioned just now. You decide to make music as a career.
Okay, sir.
What motivates you to music? Why music? What make you think that music is the best way? Are you seeing people dropping that because, okay, a lot of people are now in hip hop into music? Let me also join them. Is this a calling or is this just something you just feel like doing?
Okay. From beyond set, there was my dad. My dad was once a musician, but was just old musician. Then they told my dad, according to what I heard from my mom, they told my dad that there's a son that is coming up that is going to take this your job. That his job is not his permanent job, but he's doing it on the ground for just in case, because there's a son that is coming up. Then, unfortunately for me, he died some years ago. Then I took over the job. The Blinkin started with Fuji. Then I was singing Fuji then. I'm talking about 1996, 1990, 1992. I was singing Fuji, and it was like a good melodious stuff in my mouth. Then I met a brother.
The brother was like telling me, okay, Blink. Then my name was not Blinkin then. They called me Black because of my color. And they were like saying, okay, Blink, Black, it seems you are good in this project. Can you divert it to hip hop? And I said, what is hip hop? Then I was saying it to your brother, can you hip hop? Can you hip hop? Just because of where I'm coming from, which is Ogun State, Abeokuta. And they were like telling me, try something. Then I was trying to sing. Then this bro he always used me to laugh. Severally. He will come in the midst of his friends, especially his girlfriend. We just sing, and I was sing. Despite the song is not correct, he didn't even try to correct me and motivate me then. Then, by God's grace, I was just putting it together. I was putting it together. I was putting it together. When you go to 2003, I dropped a single called Naija Girls. And the single was not that viral. And before I know it, it's something that is, you need consistency on it. And I thank God for today. Blinkin is mostly everywhere in part of Lagos, Shomolu, Bariga, Surulere, Akoka. They call me #1 artist, but I thank God for the grace and opportunity. So that is Blinkin. That's short form of me.
Okay, let's quickly look at it. I love what you just explained just now, but from Black to Blinkin, what is the relationship between the two? People used to call you Black in those days where you are now you become Blinkin.
Yeah. In those days,
Where is the name Blinkin coming from?
yeah, it's from a dream. When I was playing Black then, later I had a dream. That was 2002 when I was dropping Naija Girls. But then before 2002, it was miming of his songs. Someone's song, you go and mime those songs. Then I had a dream. I saw myself in a big form, sitting down on a throne, making with gold, with a lot of expensive things that you can never imagine in life. And the man was telling me, this is your seat. This is where you're supposed to sit. And I said, okay, what will be this seat called? And I heard from that man, look at the back of the seat. And I saw Blinkin at the back of the seat. And since then, I changed my name from Black to Blinkin. So that is what comes about Blinkin.
Wow, wow. It was given to you naturally by God Himself.
Yeah, definitely.
Okay, let's quickly move it a bit further. Your full name. What is your full name?
My full name is Gbemisola Ibukunolu Odebiyi.
Gbemisola Ibukunoluwa Odebiyi.
Gbemisola Ibukunolu Odebiyi.
So now the stage name is Blinkin.
Blinkin, yeah.
Wow, wow, wow. Formerly known
As Black.
to be Black, but now is Blinkin.
Black.
All right, Blinkin. I love the name Blinkin, and the name is trending all over Lagos. You can feel it that people really, really fall in love with your music, and you are doing so well. But let me quickly take you to another stage of this program.
Wow, thank you.
That is, people say that your face doesn't look like somebody that is a hip-hop artist.
Okay.
You don't look like a singer. You don't look like a musician. Prove them wrong. Prove them wrong. Prove them wrong. Let them know that you are live on Extra. Weekend Extra on the African Portal Radio is sponsored by Labos. Prove them wrong that you are a artist and you are hip-hop artist.
Yeah.
Let them know.
Okay.
Prove them wrong. Tell them.
Okay. Okay. One thing that people don't know is you don't judge a book by its cover. One. That's number one secret. You don't judge any book by its cover. You judge a book by its content. Sometimes a raw gold will never be notified as a raw gold until it's being modified.
Indeed.
Yeah, if I'm not mistaken. Yeah.
Indeed.
With
Yeah.
some of my look, people said, are you the one that sing this song? And I said, yeah.
I'm coming from a Christian home whereby there are limitations to things you can do. Did you get me, sir? So that's where I'm coming from. Before I got my dread, yeah, before I got my dread, it was like an L because I need to go and tell most of people, okay, yeah, I start from my sister, and I was like telling her, please, I want to get dread.
I'm getting you.
I was like, wow, why are you thinking of dread now? Why another thing? Why dread? I said, okay, that's what I feel like getting. So then it took me like 2 years to get the dread. And I really appreciate the way I am now. Everything in life take a procedure. You can't just jump into things. So by God's grace, this is who I am. I love simple life. That's why my name is Bling Blings. I love simple life. I believe in simplicity. So that is me for you.
Oh, all right. I like that. I like that. But you have not answered my question.
Okay.
I just wanted to sing for people raw from yourself there.
Oh, okay.
Sing for them. Let them hear your voice.
Okay. Oh yeah, oh yeah, oh yeah, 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 yeah. Oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah. Láti beginning, I did thank God for everything He has done for me. I said, super, super, yeah, super, yeah, super, super, yeah. Oh yeah, ṣọpẹ́. Yeah, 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 yeah. See, when I start from, it's not easy. I know it's not easy, but the beginning is so strong for me. And I know, yeah. They want to try, they never read. They want to try, they never read. Lie, lie, oh. They want to read, they never try. They want to read, they never try. Lie, lie, oh. When I start from, yeah, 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 oh, yeah, yeah, oh, yeah, yeah. Thank you.
Wow. That is BLINKIN for you. You hear the voice. You can prove now that BLINKIN is not just a mere artist. BLINKIN is a star. BLINKIN is somebody that know what he's doing and is doing so well for himself. I'm just expecting a lot of people to connect to this program this hour. I'm expecting as many people as possible to connect as we are live on the African Portal. This program is www.theafricanportal.co.za. You can also get us on our Facebook, the African Portal, also on our YouTube. You can also get us as well. It's happening right here, right now to you when it comes to sending things across the globe. It's the only place you can call. And the number is already on the screen. Call us today on +27 73 580 5333. That is the number to call. Call our boss. You will never regret of doing so. It's happening. It's coming to you from South Africa. BLINKIN is already trending and it's already on the African Portal Radio TV International. For those of you that you are calling us, please kindly join us, share this program, call us on file on +27 73 580 5333. That is the number to call. BLINKIN is already here in the studio with me that we are rolling it, jingling it.
Yeah.
BLINKIN, outside that's the reason being that your dad is also a musician. Who are the people that motivate you?
Wow.
And who are the people that inspires you to become who you become today?
Wow. Wow. The first person that really motivated me then is Michael Jackson. Is Michael Jackson. I love Michael Jackson's life. I love the way he handled stage, the way he rocked the stage. He owned the stage. The stage don't own him.
All right.
That's why, yeah, he's a legend.
Pause. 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 Blinking, I just wanted to pause.
Yeah.
You've just answered a question that I was going to come up with another question. You love Michael Jackson so much.
Okay.
Give us one of the favorite Michael Jackson song that you know.
Yeah, Billie Jean.
Oh, yes.
Billie Jean is one of the, yeah, Billie Jean.
Yes, give it to them. It's the weekend, man. Don't let it go. It's happening right there. Give it to them. Let me hear you.
Billie Jean, not my love. She's just a girl.
Wow.
He said, I am the one.
Then it's not my son. Yeah, I am the one. Jerry is not my son. Yeah. Thank you, bro.
Wow. I love that. I love that. So you love Michael Jackson, Blood on the Dancing Floor, all those kind of a thing.
I love, I love.
I mean, that is lovely. It's Weekend Extra, and on Weekend Extra, we make sure that people enjoy their weekend. We give them the vibe. We give them to, I mean, we take them to the high level to make sure that they start their weekend on the high tempo. And BLINKIN is here to make it happen for you. If you don't know, BLINKIN is one of the great artists in Nigeria, is doing so well, hip-hop artist with so much great brand, and is really, really pushing the brand in Lagos and the rest part of Nigeria. BLINKIN, continue answering that question. Who are the people motivate you, and who are the people that inspire you to become who you become?
Yeah, the second one is a Nigerian. The second one is a Nigerian. His name is Wande Coal. His name is Wande Coal.
Wow. Wow.
Wande Coal is a great man of mine in this country.
Wow. Do you want to give one of his, do you want to give us one of? Do you want to give us one of his songs?
Olólùfẹ́, jọ̀wọ́ máa lọ, ìwọ ni mo fẹ́ nínú ayé mi. Tí ikú bá dé o, ṣó máa bá mi lọ, bá mi lọ, bá mi lọ. Oh, yeah. Thank you, bro.
Wow. I hope you are enjoying your time on the African Portal Radio. I'm still with the BLINKIN, giving it to us raw, and it's making it happen on the African Portal Radio TV International here in Pretoria, South Africa. Fully paid for and supported and promoted and powered by Labos. Labos is the only place we can recommend to you when it comes to sending things across the globe. And I'm expecting a lot of people to be part of this conversation this hour. All right, BLINKIN, continue giving those people that inspires you, those people that give you strength to become who you become today.
He said, I don't get. Pardon, please. So I don't get you.
All right. I said, tell us the people that motivate you and where you derive the idea and the people that make you come who you become today. You mentioned two already.
The first person I will really appreciate is my mom. I said my mom has been there for me.
Your mom,
Yeah, my mom has been there. My mom. And my mom has been there.
the pillar of support.
My mom.
Give her a song. Give her a song. Make a special, just give her a special track on the African Portal dedicated to your mom.
Okay. Mọ́mí mi, mọ́mí mi, tó jìyà lórí mi, tó lóyún mi fóṣù mẹ́sàn-án. Mọ́mí mi o, mọ́mí mi o, tó jìyà lórí mi o, tó lóyún mi fóṣù mẹ́sàn-án. Ẹ bá mi kí màmá, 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 màmí, màmá. Ẹ bá mi kí màmá o, màmá, màmá, màmí, màmá. Ẹ bá mi kí màmá o, màmá, màmí, màmá. Ẹ bá mi kí màmá o. Yeah, yeah, yeah. See, where I for be, where I for day. Say, no be today. When mama, mommy don't pray. Mama, me only jẹun. If you no get see me, say waiting I for do. Say waiting I know. See, I just say thank God, thank God for me, God, for protecting me. Hey, mama mi, mama mi, tó jìyà lórí mi. Yeah. Thank you, bro. Thank you.
Now, that's a lovely one coming from BLINKIN to his mommy, to the mother. Mama, we celebrate you on the African Portal. We appreciate you as well, and we appreciate your work and you making sure that I remember when I called you, I spoke to her as well. Mama, I know that you are doing a great job, and we are praying for you as well on the African Portal for a quick recovery. Mama, you are a great mother. And I also have a special option for you on the African Portal that I'm going to dish out for you, just for you on the African Portal. We celebrate you because you cannot be celebrating BLINKIN without celebrating you, Mama. And that is why I take you to one of the tracks that I want to play for you is actually Dear Mama from Tupac Amaru Shakur. But let me take you to Yoruba land. Let me make it our own. Ká ṣe tiwantiwa kó dẹ́ pé tiwa náà ni. Sweet mother, I no go forget you. For this love you left for me, yeah, oh, sweet mother. Yeah, sweet mother. Yeah. Mama, we celebrate you and we say, may you live long. May you live long, Mama. May you live long for us. All right. And let's go back to the business. Those of you joining us, we really, really appreciate your time on the African Portal. Please make sure you share this program. Share it, share it, share it. Let it go viral. BLINKIN is live on the African Portal Radio TV, making it more. All right, BLINKIN, let's talk about the ups and downs. What are the challenges to become a hip hop artist? What are the challenges that you face to become? I mean, to become who you become today?
Yeah, there's so many challenges. There are so many challenges. Okay, let me just give you one instance. I've been in a show that I have to put speaker on my head to the show for me to perform on that show. I helped DJ to put speaker on my head to the show just because I want to perform for that show. You get those are challenges. Those are several, several times. Sometimes you perform on the street. Some of the tout, street hoodlums, you just come, just scatter everywhere and all the stuff. Those are challenges you face. And sometimes you want to bring some out, no money for studio work and other stuff. So those are things. So if any artist see anyone spending money on him, that artist should know that that person spending money on him is a god. That is his own god. She understand? That's just the way it is. Because it's not easy to discover any artist. It's not really, really easy to discover any artist. So any artist that anybody that is discovering any artist, that artist should know that, wow, this person is a god to me. So that's just the way it is. Because it's not fucking easy. It's not.
It's sent by God to him.
Yeah, it's sent by God. And that person too is a mini god.
It's not easy. Don't let us use a swearing word because we are on the public.
Oh, sorry.
We don't know what you are. So I please, everyone listening to us, especially the children, apology for the swearing word.
Yeah, I'm sorry.
We really apologize for that. No, it's okay. We understand. We understand how tough it is to become whatever you want to become in Nigeria. Okay, let's look at acceptance. Let's look at acceptance. How do you tell us a bit about your, I mean, how people accept what you are doing?
Yeah, I really appreciate people in my end.
Are you with me? Can you hear me?
Yeah, I'm getting you. Yeah, I can hear you, but it's breaking a little bit. I can hear you.
Can you hear me? All right, continue.
Yeah, I just noticed that as yeah, can you hear me?
Continue now. Accept how people accept your song.
Yeah, I just noticed that as an artist, you have to have these two things. You have to have these two things. Number one, you need to study the market of music. You have to study the market of music you are bringing into the market, because every music has its own. You have to study the music on your own. You need to have a vision. Okay, this is my song. If I drop it this time, is it going to make wave in the market? So you have to just study the market. That's number one. Number two is you need to believe in what you're doing. So many musicians don't believe in what they're doing. Yeah, they just got an influence of friends. Maybe my friend is singing, I want to sing too.
So you understand? So those are two things you need to have. And the question is, are you born with it? Do you find joy doing it? Those are the two, those are the ways. So once you have gotten what you want, then you're ready to go.
Wow, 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 wow. I love your response. I love your response. But let me look at the acceptability of the people's album. How did you really make money from it? Or is it just that I just did it, I didn't make a lot of money from it? What is the experience like on your first album?
Okay. In my first, okay, I haven't dropped an album yet, but I've dropped a track. In my first track, number one thing is, thank God for the country, thank God for the country now.
You didn't drop an album, but single.
And the country is helping an artist in a lot, in several ways. I think number one is when you're dropping your song, there's something I discovered that you need to monetize any page you're dropping your song to. That's how you can get money. That's why every artist needs a promoter. We all need a financial backbone. Once you have a financial backbone, you're ready to go. So, and that is what I'm paying for, and that is what I'm looking for now.
That's what you are looking for now. Okay, let me quickly take you through this, because this is another aspect that is very important on this conversation. This is the time that we need to sell your product and we need to let the world know. A lot of people will be listening to us. People need to be part of your life. They need to support you, especially your mom needs the support of your fans now, like never before. Am I correct?
Yeah, definitely. Yeah, you're right.
Am I correct?
Yes, sir. You're right.
Yes. Okay. So now is the time to let the world know that this is the reason. This is the reason why I put you on the spotlight. I want you to sell your product. Tell them how they can get in touch with you, what you are expecting from people, and what you want people to do. You are expecting from them, what you want them to do for you, how people can get connected to you, your phone number, party. You want to come and play in America, in London, in South Africa. People needs to support you, and this is the time we are in. A lot of people will be listening to this program later on now. Please, I want you to support his vision, his dream. He needs a lot. His mother also is going through a lot. The support for his music career. So this program is to promote and to put him on the spotlight for you to support him. If you want to support him, you can call the number on the screen and you can. It's going to release his number also. I'm calling on everyone, no matter where you are. Let's support the youngster. Let's support them. If God have laid in your heart or you have the words to support this man to become who God says he needs to become. Support this young man by calling him. He's going to dish out his number. Now give them the number people can reach you and what you need from people. I'm leaving floor for you.
Sorry, I can't really hear you. The network is breaking. The network is breaking.
Go ahead. Okay. Yes, I understand. I understand. It's time for you to sell the products you have from people.
Yeah, what I need is my brother, my sister at home, my mom, my father. I really need your support. On my social media, I am underscore BLINKIN. I'm underscore BLINKIN one. That's my social media on Instagram. I'm underscore BLINKIN one on Instagram. On Facebook, that BLINKIN. That's on Facebook. And if you want to get me on my number, those are the two places I think you can be able to get me now. And I will be so, so grateful. I'll be so, so grateful. So thank you so much.
All right. All right, people, you can hear that. You can get him on Instagram also. You can also get him on Facebook. You can also get him on, you also have few, do you have few songs on YouTube as well?
Yeah, on Audiomack, BLINKIN also. Also by BLINKIN is on Audiomack.
Okay, on Audiomack, okay.
Yeah.
Please, we need it. We really want. All right. In any way you can support this young man, in any way you can support his career, in any way you can take him from where he is now to the next level, 77033584, or you call +27 842483384. You can call any of those numbers, or you can call La Boss. La Boss is the one that approved us to put him on the spotlight. You can call the number on the screen. La Boss is the one that paid for this program and is the one that sponsor this hour for us to put BLINKIN on the spotlight. Call La Boss on +27 735805333, and La Boss will also pick up the call, or you can call the studio directly on the number on the screen. Please follow him on the Instagram or on Facebook as well. BLINKIN need a lot. He needs to take it from where he is now to the next level. He needs to step up the game, and that is why we are calling on everyone, no matter where you are, no matter where you ambition come to reality, we will really, really appreciate that. BLINKIN, before I go to another level of this program, let me quickly take you on one of the response you gave to us when we start this program. You are from Christian, you are into Fuji and hip hop, and what the people say about it. Are they not criticizing you that how can a Christian child be singing hip hop or Fuji? Are you not facing those kind of criticism?
What really happened was, I diverted from Fuji to hip hop. Even if you ask me now to sing Fuji, I don't think I'll be good in it again. You understand? I diverted from Fuji to hip hop. And I thank God for hip hop. Thank God for the voice. Thank God for what I've been doing. Thank God for at least I know how to play a little bit like one instrument. So that is who I am, and I really appreciate. It really took me so far, really take my English, my spoken, and where I don't believe I'm going to get to. Music really took me there, and I really appreciate it. So thank God. I just need his support, and we are going to enjoy together.
All right, everyone, you can listen to what BLINKIN is talking about right now. He's from Christian home, but he's decided that the kind of music that will be dishing out is Fuji before, but now is fully into hip hop. Don't judge the book by the cover, but try to support people as they are trying to also become somebody in life. Support them, help them, give them a the shoulder, and that is what we'll be doing on the African Portal right here. This is the time to appreciate what you are doing. We look to you in the face, we say, well done. You know, Africa, we have this funny attitude of not appreciating people, but we saw what you are doing, and on the African Portal, we look to you, to your face, and say, well done. We give you a tap in the shoulder and letting you know that the sky is the starting point. The sky is no longer the limit. You can do better than what you are doing now, and you can go far from where you are now. So, but right now we say, well done. Well done for allowing God to use you. Well done for believing in the vision. Well done for the great job that you are doing. Well done for raising the banner of Africa high out there. Well done. We celebrate what you are doing. We appreciate you. And we will always support you on the African Portal by putting you on the spotlight to let people see your words and what you are doing currently. But before we step out of this program, I will not let you go without letting you appreciate few people that have helped you in the journey of life, especially in your career as a musician. Appreciate them on this program before we switch to full Yoruba program.
So I need to appreciate a lot of people, but it's going to take a long if I start appreciating. For my elder sister, Sister Yinka Akeredolu, I really appreciate. To my younger sister, Folake Odebi, I really appreciate. And a lot of people have been making an impact. Uncle Segun make an impact to me.
Mr. Kunle Olaitan, down to Nasiru, down to a lot of people just supporting me here and there. I really appreciate you. Without you guys, I'm nobody. You understand? So I really appreciate a lot of people. And I really appreciate God because my existence matters a lot. If I'm not existing, I'm nobody. And I really appreciate God's grace upon my head. So, and more and more people to appreciate too. Thank you so much. I'm so grateful.
All right. So on behalf of Blinkin, we appreciate everyone that have helped Blink in one way or the other. We really say thank you for supporting him. Keep supporting him. Keep appreciating him. Keep giving him what he deserves.
Thank you so much.
Please keep supporting by inviting you to your program. If you want to do a party, no matter the party you want to do, invite him. Is one of the great people we can recommend for you. From here, I'm switching out of this English speaking. I'm not too comfortable sometimes when I'm having this English on my way. Let me just switch out of this English and get back to the Yoruba land. You think Bẹ́lẹ̀ Yorùbá, ẹ má bínú. Kárò dì mọ́ṣọ́, kárò ṣọmọ́ dì í kídìí kọ́mọ́ ti gbófo náà ní ojú òní tiwa ìbàjẹ́ òní bá yẹn ní dàrúkà lágbára Èdùmàrè. Orí agbágbé ètò tá à ń wọlé sí yìí, ètò bàbá ètò náà ni ó ń dún, ó ń dùn, ó ń dún lójú òpó lílé the African Portal náà bá wà yìí, ibẹ̀ láti ń dá kẹ̀kẹ́ lúkẹ́. Blink ní bẹ lójú òpó yìí, ọmọ olórin tí ń forin dáhùn èèyàn lára yá, tí ń forin gbáwọn èèyàn níyì lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun la gbọ́ sójú òpó ètò lálẹ́ tuntun ní iléeṣẹ́ Lapos tó ṣe onípọ̀wọ́ ètò Weekend Extra náà lètò yìí, ibi tí òpin ọ̀sẹ̀ yìí, ibi tó dànù sí ibẹ̀ náà rèé. Abalata dé yìí náà labalata ti máa gbáwọn èèyàn níyì, tá sì máa gbé ilẹ̀ yẹn, tá sì máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá, àwọn olókoòwò kéékèèké, àwọn tó ń fi tiwa pé tiwọn lárugẹ, àwọn tí ń tẹ̀lé wa, àwọn tí ń wò wá, àwọn tí ń fẹ́ràn wa. Ẹ ojú òní ti yé ìbàjẹ́ òní bá yóò pọ̀ ọ̀sẹ̀ tá a wọ̀ yìí, òpin ọ̀sẹ̀ ayọ̀, òpin ọ̀sẹ̀ àlàáfíà ní ara òní ni yín, ẹ̀ ní sẹ̀mí yín lópin ọ̀sẹ̀ yìí lágbára Èdùmàrè. Gbogbo tẹ bá dáwọ́lé ẹ dìre o, ire nílé, ire lọ́dẹ̀ yìí, ní gbogbo bí ẹ bá wà, ní gbogbo ìlú, ní gbogbo ilẹ̀, ní gbogbo ibi tẹ bá ti jẹ̀ sí yìí lórílẹ̀‐èdè sọ̀rọ̀ àbẹ̀ pọ̀ gìlìǹtì mú kí yín múnà yín lọ́gọ̀ ẹnu. Abala yìí náà labala tá ti mọ ṣèdè Yorùbá, tá sì mọ jẹ́ kẹ́ mọ̀ wípé iléeṣẹ́ Lapos náà ní iléeṣẹ́ kankan ṣoṣo tí ẹni bá dòwò pọ̀ tó wá dé pé ẹ fẹ́ gbẹ́rù ká gbogbo àgbáńláyé. Blink, èdè Yorùbá náà ló mọ fi dáhùn láti sìn lọ, kò gbọdọ̀ sí èèbó kankan nínú dáhùn tó mọ̀ fún mi mọ́ láti sìn lọ.
Èdè òyìnbó,
Ó yá, bá ń jáwọ́ èèyàn sí, àwọn èèyàn fẹ́ mọ ibi tó máa pè ọ́ sí, àwọn èèyàn fẹ́ ṣòkú àgbà, wọ́n fẹ́ sílé, ṣó lè lọ kọrin bí òkú àgbà torí wọ́n ń kọ́ hip hop bí òkú àgbà, ṣó lè lọ kọ́ hip hop náà bí òkú àgbà kó lọ́nà míì tá ìgbà ṣe, wọ́n fẹ́ sílé, wọ́n fẹ́ ṣègbéyàwó, wọ́n fẹ́ ṣe ayẹyẹ ìsọmọlórúkọ, gbogbo ayẹyẹ tó nǹkan fẹ́ ṣe, ó yá, máa já wọn sí bọ́n ṣe lè rí ọ. Ìta wá ṣe lónìí náà, já kọ́ wọlé, já kọ́ wọlé, tètè máa já wọn sí, ó yá, bá ń já wọn sí.
Àwọn èèyàn fẹ́ ṣe ẹ̀yà iṣẹ́ gan ni. Wọ́n fẹ́ ṣe òkú àgbà, wọ́n fẹ́ ṣe òkú ọmọdé, wọ́n fẹ́ ṣe òkú, wọ́n fẹ́ ṣe celebration. Blinking ni the Blinking, I'm _Blinking1 lórí Instagram and the Blinking lórí Facebook. Màá dá yín lóhùn, Ọlọ́run màá dá yín lóhùn. And ọ̀nà àgbà tó bá lómi nínú ni kò kí ń pariwo, bó ṣe rí gangan nìyẹn.
Pé àgbá tó lómi inú òun sọ̀rọ̀ púpọ̀, àgbá tó lómi inú ọ̀rọ̀ máa ń sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni, àgbá tí ò lómi inú ni máa ń pariwo. Ojú òní ti Blink, ìbàjẹ́ òní ti Blink, ẹ̀rí bíbí ire, ọmọ bíbí ire, ẹ̀rí bíbí ire. Ó ń fi ọgbọ́n fọgbọ́n dáhùn béèrè, ó ń mú lẹ́yọ kọ̀ọ̀kan tó sì ń fi ọgbọ́n dáhùn. Ẹ Blink, àwọn èèyàn fẹ́ mọ̀ wípé olórin ni ọ́, o sì ń kọrin tó sì ní ẹ sì dùn ká gbogbo àgbáńlá yẹ pé tó wọ́n bá ṣe gbogbo ayẹyẹ tó wọ́n fẹ́ ṣe, wọn ni máa pè wọ́n gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n ká tó máa lọ kó lójú òpó ètò yìí, bó làwọn èèyàn ṣe lè máa rí ẹ̀rọ orin rẹ, ibo làwọn ẹ̀rọ orin wà tí wọ́n ti lọ máa download ẹ̀ ní wọ́n fẹ́ dà á pa, wọ́n fẹ́ dà sínú fóònù wọn ni, wọ́n fẹ́ dà síyàn ní, bó làwọn èèyàn ṣe lè máa rí ẹ̀rọ orin rẹ mú?
Ọlọ́run ti ṣe pé everywhere ti wà very very easy. Once you get to Audiomack, tó bá ti dé, tẹ́ bá ti dé Audiomack, ẹ kàn type Blinkin, Blinkin, ẹ fi space sí, kẹ type Hustle, gbogbo ẹ rí orin mi. But Super ń bọ̀ lọ́nà very soon, láìpẹ́ láì jìnnà ẹ gbọ́ Super. And Super yẹn wá pa àwọn èèyàn tí ń play ẹ̀, ọ tí ń play ẹ̀, àwọn èèyàn dẹ̀ tí ń gbé lọ́ńtà. Ṣé orin yóò lè wọ íńtánẹ́ẹ̀tì ní káwọn lè download ẹ̀? But fún láìpẹ́ láì jìnnà ẹ gba dúdú ẹ̀. Fún orin náà ló ṣe ìdùnnú náà nìyí.
Ó ní láìpẹ́ Láì jìnnà.
Bó ṣe rí gangan nìyẹn.
Ó ní wọ́n ń sè lọ́wọ́ ní pé láìpẹ́ láì jìnnà yóò jiná, tó jẹ́ pé gbogbo wa náà lálọ́ mọ́ kó láńbẹ̀ tá mọ̀ dá sójú Ewédú tá a jà lórí ètò yìí. Blinkin, akátúnjẹ́ kó máa lọ kó lójú òpó ètò yìí lórílẹ̀‐èdè South Africa láwà nílùú Pretoria, ibẹ̀ náà láti ń dá kẹ̀kẹ́ lókẹ́ta tí ń lùpọ̀ tá ti ń jápọ̀ tó ti ń dá mọ́ra wọn yìí. Orin kan wà tó sẹ́ pé yóò jáde láìpẹ́, ìgbà wo lórí wọn ó jáde?
By next month, by next 2 months ló máa jáde officially.
Mo nígbà wo lórí wọn ó jáde, orin tó ló ń bọ̀ láìpẹ́ yìí?
Ẹ̀yà Super máa jáde officially by next 2 months. Lóṣù tó máa kọ ẹni ní July.
Lóṣù tí ń bọ̀ yìí.
Ó máa jáde officially ní July.
Ní July ni ó jáde.
Bókun jẹ́ tọ́lọ́run.
Kékulé ó gbọ́ tó kó sọ fún tó kó o. Blinkin ń ṣe nǹkan kan pọ̀ lọ́wọ́, gbogbo ẹ̀yin tí ń gbọ́ wa ní gbogbo àgbáńlá ayé, yóò jáde ní oṣù keje oúnjẹ gbogbo ẹ̀pọ̀ tí gbogbo ó mọ̀ dùn. Tó bá di oṣù keje gan, ó tún gbé ọwọ́ táwa jọ dábòlẹ̀ tó jẹ́ pé yóò máa ládùn, yóò máa lárinrin.
Ah, mo ti pẹ́ ọ.
Àwọn kan ń wọ̀ ọ́ lórílẹ̀‐èdè àgbáńlá ayé tó jẹ́ pé kí ló lè wá sórílẹ̀‐èdè Amẹ́ríkà táwọn bá ní kókó máa bọ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà kó wá kọrin àbí kó wá sórílẹ̀‐èdè England, wọ́n ní ṣe o ní passport pé ṣe o lè wá?
Mo ní passport, mo lè wá o. Yeah, mo lè wá o. Ìbá ti wá ní àti
Pé kò síbi tí wọ́n ti fẹ́ kó wá kọrin lágbàáyé tó lè débẹ̀.
Mo lè wá. Mo ní international passport, mo lè wá. Mo ní international passport, mo lè wá.
Ó dáa. Ṣé ẹ ti ń gbọ́ ẹ̀yin èèyàn wa? Ó lóun ní international passport, ẹ bá ń fi ẹ bá fi bá lò. Ẹ pé Blinkin, gbogbo ẹ̀yin jẹ́ mọ́ jẹ́ ọ sáwọn àwọn èèyàn ńláńlá lórílẹ̀‐èdè England. Hey, Alex Promotion, ẹ bá ń gbé ọmọ yìí ta, ẹ ṣàánú ọmọ yìí, ẹ bá ń ṣàánú ẹ. Alex Promotion, ẹ bá ń gbé Blinkin ta, ẹ bá ń gbé wọ England, ẹ ṣàánú ọmọ yìí, ẹ bá ń gbéṣẹ́ rẹ̀ síta. Ẹ gbogbo àwọn èèyàn ńláńlá wà lórílẹ̀‐èdè England, B&S, ẹ bá ń ṣàánú ọmọ yìí, ẹ bá ń ṣàánú rẹ̀, ẹ bá ń ṣàánú rẹ̀, ẹ bá ń gbọ́mọ yìí ta, ẹ bá ń gbọ́mọ yìí ta, ẹ bá ń gbọ́mọ yìí ta. Ẹ Angel Promotion náà lórílẹ̀‐èdè England, ìyálàyà, ẹ bá ń ṣàánú ọmọ yìí, ẹ bá ń gbé ta, ẹ bá ń gbé ta. Ẹ̀ṣọ́ Promotion, gbogbo pátápátá ni mò ń kó gbàjarè sí. Ẹ bá ń ṣàánú, ẹ bá ń gbé kó lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba kó sọ̀ wá sílẹ̀-èdè England kó sáré wá gbó tutù díẹ̀ sórí ẹ kí gbogbo ẹ̀ kó lè máa ládùn, kó lè máa lárinrin. Ẹ bá ń ṣíà ètò yìí, gbogbo ẹ tí ń wò ètò yìí pátápátá, ẹ máa ṣíà ẹ, ẹ máa ṣíà lógúnlógún, ẹ máa ṣíà lọ́pọ̀lọpọ̀ ìjọba ká gbogbo àgbá ńlá ayé. Ẹ jẹ́ ká mọ̀ wípé Blinkin ní bẹ lójú òpó ètò Extra náà ní Weekend Extra. Ó ti dànù sí dànù sí Weekend Extra, ibi tí weekend yìí ó gbà sí, ibi tó ti bẹ̀rẹ̀ náà rèé lórí the African Portal. Kí kò mọ̀ lọ, àwọn èèyàn kan wà nínú ìrìn àjò ayé tó jẹ́ wípé o ò lè ṣaláì mọ̀ sọ wípé o kẹ́kọ̀ọ́ lára wọn. Àwọn wo ni o kẹ́kọ̀ọ́ lára wọn? Àwọn wo ló dàbí àwòkọ́ṣe tó ń wò tí ìrètí sọ pé ọjọ́ ọ̀la orí ò dáa?
Mi ò gbọ́ sà. Mi ò gbọ́, mi ò ṣé lè tún béèrè sà.
Mo láwọn wo ló dàbí àwòkọ́ṣe tó ń wò níwájú tí ìrètí sọ wípé àwọn wo ló dàbí àwòkọ́ṣe tó ń wò? Àwọn wo ló dàbí àwòkọ́ṣe tó ń wò níwájú tí ìrètí sọ pé ọjọ́ ọ̀la orí ò dáa?
Bírú àwọn tí mò ń wò àṣàròkọ́ṣe, ẹnì kìíní nínú wa jẹ́ Wande Coal, ẹnì kejì nínú wa jẹ́ Wizkid, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bíi Davido. Àwọn ẹni mò ń wò àṣàròkọ́ṣe pé ọjọ́ ọ̀la ó dáa. Ó dáa ju bí mo ṣe lérò lọ pàápàá.
Irú àwọn bíi Wizkid, irú àwọn bíi Davido, Ọlọ́run tó ṣògo Wizkid tó go rẹ̀ tàn ká gbogbo àgbáńlá ayé, yóò ṣògo tiẹ̀ náà, ògo rẹ̀ ó tàn, ògo tí ó tàn ju ti Wizkid lọ. Bizabiza wọn ó gbé dé, wọn ó gbé bizabiza dé tó jẹ́ pé yóò máa làmìlà káká gbogbo àgbáńlá ayé. Ògo tiẹ̀ náà ó tàn, ògo Ọlọ́run tí ń tàn tí ò ń kú láńlá. Ọlọ́run tó ṣògo Portable, tó go Portable náà wá dàbí Portable, wá dàbí ètò jẹ́ wípé wá di pure water tó pàwọ̀ èèyàn ń kó jẹ. Ọlọ́run ó ṣògo tiẹ̀ náà bẹ́ẹ̀. Ọlọ́run ó ṣògo tiẹ̀ náà, ògo Davido, ògo tí ń là ká gbogbo àgbáńlá yìí, ògo Ọlọ́run tí ń tàn tí ò ní kú lálá, Ọlọ́run ó ṣògo tiẹ̀. Mo bọ́ fògo, mo fi tọrọ ògo tiẹ̀ gó ńlá, yóò là ju gbogbo àwọn ògo tí adarúkọ lọ. Àwọn yìí ló ń wọ̀ wájú tó ń jẹ́ kí ìrètí sọ pé ọjọ́ ọ̀la orin hip hop yóò sì dáa.
Ó dáa.
Ó dáa, jẹ́ ká ṣe báyìí. Orin òfin kò pẹ́ mọ́ láyé òde òní, kí ni tó rò pé ó ń fà á? Láyé ìjọ́ àwọn bàbá Sunny Aládé, àwọn Òbé, àwọn bàbá Yẹwà, wọ́n kọrin lẹ̀, orí wọn sì ń tàjọ̀lá Ìyá Bọ́lá rẹ̀. Kí ló fà á torí ò pẹ́ mọ́ bí tayé ìjọ́?
Ah, ok. Ẹ béèrè, mo like ìbéèrè yìí. Ìkíní tí màá kọ́kọ́ sọ ni pé àwa youth ayé ìgbà yẹn lè fi ayé ìgbà yẹn wé ayé ìsìn. Ayé ìsìn ti di nǹkan tá à ń pè ní technology, tá à ń pè ní technology world.
Kí ló dé?
Àwọn èèyàn fẹ́ gbọ́ orin, wọ́n fẹ́ gbọ́ orin tuntun ní gbogbo ìgbà ló fẹ́ gbọ́ orin tuntun. Ibu tá bá tún wá wò ó, tá bá tún wá wò ó ní pele kejì, tí o bá ń kọrin tó ní ọpọlọ, tó ní òye, tó ní gbogbo ẹ̀, àwọn èèyàn fẹ́ máa fi taratara gbọ́n mọ́, because wọ́n gbà pé nǹkan òṣì, nǹkan burúkú ti gba ayé kan.
Ṣé pé tó mọ́pọlọ wá ò kì í mọ́pọlọ wá yìí mọ́?
So nǹkan tí mo kọ̀ lérò nìyẹn pé àwọn ayé bàbá yẹn, most of every time orin tèmi ti máa ń gbọ́ nìyẹn. Àwọn bíi Ebenezer Obey, bíi Sunny Adé, Sunny Aládé, àwọn orin gidigidi bí àwọn bàbá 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 yẹn, bí orin Yusuf, àwọn bàbá bàbá báyẹn, Àyìnlá Ọmọwúrà, àwọn orin báyẹn, àwọn orin yẹn ló ń kọ́yàn ní ọgbọ́n. So àwọn orin nìyẹn. Máa dúpẹ́, a dúpẹ́ fún Ọlọ́run, a dúpẹ́ fún everything. A dúpẹ́ fún àsìkò yìí. So despite pé kò tẹ̀ ẹ̀ pé ó easy náà, ṣùgbọ́n bó ṣe rí gangan nìyẹn. Ọlọ́run nìkan ló ń sàn lẹ́san oore. Ọlọ́run san wá ní ẹ̀san oore o. Gbogbo èrè gangan nìyẹn. Network yẹn dà pé ó rí bó ṣe rí díẹ̀. But ẹ̀yin tẹ́ ń wò wá nílé, ìrànlọ́wọ́ yín la fẹ́ o.
Náà kàtàkà tó rí kan o. Ire báyìí ní kẹ́ ẹ máa rí ire nílé yìí, ire nílùú yìí, ire ní gbogbo bí ẹ bá wà pátápátá pátá.
Tí ẹ̀dá tó dáa tó ń bọ̀.
Ọjọ́ ayọ̀ náà ní ọjọ́ ìbùkún, ọjọ́ òrìrì náà ló ń jẹ́. Weekend Extra ló wà lórí The African Portal. Ẹ ní wálẹ̀, gbogbo yín pátápátá náà ládùúgbò tá a dúpẹ́ pé òkun lọ́wọ́ yín pátápátá wípé ẹ ṣeun, ẹ kú àdúrótì. Blink náà rèé, ẹ lọ́ máa mórin ọmọkùnrin yìí kẹ́ ẹ máa fi jẹ̀gbádùn, ẹ lọ́ máa mórin rẹ̀ kẹ́ ẹ lọ́ máa gbádùn ẹ lọ́ máa jẹ̀gbádùn orin ọmọkùnrin yìí. Ẹ fowó bá lò, ẹ fọlá bá lò, ẹ jẹ́ ká rí dájú wípé àrùn àwọn ọ̀dọ́ òde òní lọ́wọ́. Iléeṣẹ́ Labos agbóṣù bàbá iléeṣẹ́ Labos Blink tí tó jẹ́ kó máa lọ, ó yá, bá ń ṣe àwo orin kan fún iléeṣẹ́ Labos kó fi dúpẹ́ lọ́wọ́ wọn, kó sì fojú òpó gbọ̀ngàn.
Yeah, okay.
See, I just wanna say, Labos, ẹ ṣé. I just wanna say, yeah, Labos, ẹ ṣé. See, tẹ́ ṣe pè mí wá sórí ètò yìí, ìbùkún ayọ̀ ni. Kò sí ìgbésẹ̀ tẹ́ máa gbé, ìbùkún ayọ̀ ni. Tẹ́ bá tún wá sùn lórí ètò yìí, ìbùkún ayọ̀ ni. Tẹ́ bá ti press like ẹ̀ lórí ètò yìí, ìbùkún Labos, ẹ ṣé, ẹ ṣé.
Ó dáa, ojú òní tí wàá ṣe ti gbọ́ Blink náà nù. Ẹ máa pe Blink gbogbo ayẹyẹ tó kù tẹ́ fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe birthday ni, ẹ fẹ́ ṣe jingle ní, gbogbo nǹkan tó wà kù tẹ́ fẹ́ ṣe pátápátá, ẹ máa fọ̀rọ̀ owó, ẹ máa fi lọ Blink. Iléeṣẹ́ Labos, ṣe ti gbọ́, Blink ti ṣe àwo orin fún yín. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tẹ́ ń lò, àwọn tó ń wò wá, àwọn tó ń tẹ̀lé wa. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ẹ̀ ní wálẹ̀ o lágbára Èdùmàrè. Ire báyìí lójú owó ń rí, ire náà ní kojú ogun yóò máa rí. Nílá máa fàdápè tó rọ̀ sí oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe. Ẹ̀yin tó bá fẹ́ jẹ́ ẹ kú àìbínú bí mo ṣe máa ń sọ wà pé a máa fi ọ̀bẹ nú bẹṣu ní àtẹ́lẹsẹ̀, a sì bẹ̀nà wò. Ẹni bá náà ń bọ̀ nìkan là ní dé bá ń lé o. Ire lójú owó rí, ire nílé yìí, ire lọ́dẹ̀ yìí, ire nílùú yìí, ire ní gbogbo ẹ bá wà, kẹrí ná, kẹrí lò, kẹrí jẹ. Òpin ọ̀sẹ̀ yìí, ojú òní tì yín. Weekend Extra on the African Portal ó sì lọ bẹ́ẹ̀. A máa mú àwọn orin aládùn wá fún yín tẹ́wọ̀n fi jẹ̀gbádùn lórí òpó ètò yìí. Ó dọjọ́ mi, ó dọjọ́ rí, ó dìgbà o. Ẹ rántí pé iléeṣẹ́ Labos, àwọn náà ṣe onígbọ̀wọ́ ètò yìí. Ó yá, Blink, bá ń dágbére fáwọn èèyàn, kó sọ fún wọn pé ó dọjọ́ mi, ó dọjọ́ rí.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni o. Tí kò bá sẹ́yìn, kò sí mi. Tí kò bá sí mi, Ọlọ́run náà ní gbogbo, Ọlọ́run ní kó dáa sí. A máa tún pàdé ní some other time. Ẹ ṣé gan ni.
Ó dáa, ẹ̀yin tí wọ́n wà ní gbogbo àgbáláyé, orúkọ mi ò yí padà, mi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, olùdarí sọmọ olùṣọ́ àgùntàn Samuel. Ẹ máa olórin náà ni ẹ máa pè é fún gbogbo tẹ́ bá fẹ́ ṣe pátápátá. Ìbàjẹ́ òní bẹ́ẹ̀ nìkan kan wá, ojú òsì ní tiwa. Ayọ̀ nílé yìí, ayọ̀ ní tọmọ Ọlọ́run. Ẹ máa rí ṣe o, ẹ máa rí ná, ẹ ní ná kàtàkà tó nìkan o. Ẹ máa gbọ́ The African Portal, ẹ máa share ẹ. Tẹ́ bá fẹ́ bá iléeṣẹ́ Labos lò, ẹ pè wọ́n sójú òpó tí ó wà lójú àwọn ojú òpó yẹn kan, sójú +27 123410601, àbí kẹ́kọ̀ọ́ sí +27 73 580 5333. Ẹ pè Labos lónìí, ẹ ní kábàámọ̀ wípé ẹ ṣe bẹ́ẹ̀. Iléeṣẹ́ Labos, àwọn náà ni wọ́n gbómi ẹ̀fẹ́ jẹ́, àwọn náà ló ń gbé bọ́lá nílùú Èkó. Ó dọjọ́ mi, ó dọjọ́ rẹ, ire lójú owó rí, ire náà kojú ogun yóò máa rí o. Ẹ ní wálẹ̀ o, ìbàjẹ́ òsì ní bá yín lágbára Èdùmàrè. Ẹ máa rí ṣe o, ẹ ní nàkà tán kẹ́ tó rí o lágbára Èdùmàrè. Gbogbo pátápátá la dúpẹ́ tá a dúpẹ́ pé òkun tẹ́ bá wa gbọ́ ètò yìí lálẹ́ ti tòní. Ẹ máa share ẹ̀, Blink náà ni ẹ máa share ẹ̀, ẹjọ́ máa lọ bẹ́ẹ̀. Ẹ máa bọ́mọ yìí, ẹ máa bá ń fowó bá lò, ẹ máa bá ń fi ọlọ̀, ẹ máa bá fi bá lò, ẹ máa fi gbogbo tó bá kádàrá àsìkò ìbùkún, ẹ máa bá fi bá Blink lò. Kì kò ní wà àjọṣe wọ̀ ní lójúrú. Ire báyìí ojú owó ń rí, ire náà ní gbogbo wọn máa rí o. Iléeṣẹ́ Labos, wọ́n wà ní 30 Adékúnlé Akálà Street, off Fatai Ìràwọ̀, Àjàó Estate náà ni wọ́n wà. Ẹ máa lọ ọbẹ̀, ẹ lọ bá wọn dòwò pọ̀, ẹ máa bá wọn dúnadúrà, kẹ lọ bá wọn kájọ ṣe kó lè bá a dùn, kó lè bá a dùn, kí gbọ́ngbọ́n kó lè bá a mọ̀. Ire náà ju gbogbo owó mọ̀ rí o. Ó dàbọ̀, ó dọ̀tí. Ire o.